Gbogbo ẹ̀ ló ń mọ̀. Nígbà tójú ẹ̀ látàn ló fi wá pè ní olóore mi. Odùduwà wá fi òfin lélẹ̀ pé láti òní yìí lọ, ẹnikẹ́ni tí bá ń jẹ nílùú yìí tó bá ti ń jáde láyé, ìwọ ni kí wọ́n kọ́kọ́ máa ránṣẹ́ sí. Ìyẹn ọba Ọ̀tún Èkìtì, ọba kábíyèsí ọba dé agbó ń bẹ ní Èkìtì o, ní Òrèmọbọ Ọ̀tún Èkìtì.
Tí wọ́n gbà pé story àwọn ni.
Gbogbo sẹ́tọ̀ no, mo ti ń sọ several times, àwọn èèyàn kì í ṣe gbégbà tọrọ ìdélẹ̀ mo ti ń sọ ọ́. Sẹ́mi báwọn.
Ẹ lẹ́lẹ́ alára ò mú kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pẹ̀kú dédé àkókò yìí bíkíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni tí ó tún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló kọ́ mi, Àjàó àró Àwíkòǹkò aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mo kí nínú ilé yìí, mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí, ayọ̀ àti ìdùnnú kó fi lẹ́yìn ṣe bùgbé. Kámẹ́ wàrà wàtì ẹ̀ ní rí ibi àní rí ibi ẹ̀ ní rí ìbànújẹ́ àní rí ìbànújẹ́, wàhálà àti òfò kọ́mọ gbénú gbẹ́wò wá tòwó tọmọ kọ́ wọlé wá bá ní. Ẹ kú dédé àkókò yìí ibikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi láàyè káàyè tẹ́ wà, nípòkípò tẹ́ wà, lásìkò kásìkò tí ọ̀rọ̀ mi yìí tó lè bá yín. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wò pé àtẹnumọ́ mi pọ̀. Alágbẹ̀dẹ ni mí, bí n bá ń lorin lójú kan mi bẹ́ẹ̀ ni o. Ẹ sì nígbàgbọ́ pé bí ó bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ó ní àmì kan tí mo fẹ́ mú jáde nínú nǹkan tí mo bá ń sọ. Mo ní mo fẹ́ fọ́ àwọn ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ wẹ́lẹ́wẹ́lẹ́. Lára ẹ̀ náà ní gbólóhùn eléyìí tí mo mú wá wọn. Ó lápẹẹrẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń wo fídíò, wọ́n bá ti wò ó, wọ́n máa ń wò ó fún ìgbádùn lásán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá wà tó jẹ́ pé ìtàn làwọn ń kọ́. Ìtàn tán wá ń kọ́ yẹn, gbogbo àwa tá a wá fira wa hàn gẹ́gẹ́ bí òpìtàn tàbí arọ́kin tàbí òǹsọ̀tàn tàbí òǹkọ̀tàn, wọ́n nígbàgbọ́ wípé ohunkóhun tá a bá kọ́ lẹ̀ gẹ́gẹ́ bí ìtàn ńlá ti ṣèwádìí ẹ̀ fẹ́nẹ́fẹ́nẹ́. Wọ́n nígbàgbọ́ pé ìwádìí ọ̀tún, ìwádìí òsì, ìwádìí iwájú, ìwádìí ẹ̀yìn ńlá kójọ tó dodidi tá a mú wá bá wọn pé ìtàn la fìdí ẹ̀ múlẹ̀ yìí o. Wọ́n ti nígbàgbọ́ nù wa. Bàbá rí ìwé ìtàn nísìnyí àti nígbàgbọ́ nù ẹ̀. Bẹ́ẹ̀ èèyàn kan bá sọ̀tàn fún wa, ti gbàgbọ́ pé nǹkan tó sọ òótọ́ ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé tí ó bá tọ́, ó yẹ ká yọ̀rọ̀ ẹ̀ síra wọn, ká gbé yẹ̀wò síra wọn, ó yẹ ká jí pọ̀, ká yọ sọ́tún, ká yọ sósì, só rí bẹ́ẹ̀ sí ò rí bẹ́ẹ̀? Tó bá rí bẹ́ẹ̀, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Tí ó bá rí bẹ́ẹ̀, kí nìdí tí ò fi ní rí bẹ́ẹ̀? Àwa èèyàn kan wá wà tí wọ́n ń pè ní critics. Àwa la mọ̀, kì í ṣe pé bóyá ẹni tí bá ń criticize máa ń bu ẹnu àtẹ́lù, rárá o. Wọ́n máa ń wá fi ìdín kókò, wọ́n ó béèrè lọ́wọ́ yín bí ẹ̀ẹ́dógún ṣe dógún, bẹ́ẹ̀ ẹ̀ẹ́dọ́gbọ̀n ṣe dọ́gbọ̀n. Kì í ṣe pé kankan déédéé sọ fún wọn pé ẹ̀ẹ́dógún lélẹ́yìí o, kan wá níbò ló ṣe dẹ́ẹ̀ẹ́dógún kẹ́ni ọkàn dẹ́ẹ̀ẹ́dógún náà ni ẹ̀ẹ́dógún sáà ni. Rárá o, wọ́n fẹ́ kó ṣàlàyé kí lẹ rò papọ̀ tó jẹ́ ẹ̀ẹ́dógún. Ṣé èjì àtẹ́jọ lẹ rò papọ̀ tó jẹ́ ẹ̀ẹ́dógún? Sí ẹ̀sán àtẹ́fà lẹ rò papọ̀ tó jẹ́ ẹ̀ẹ́dógún? Ṣé ọ̀kànlá àtẹ́rìn lẹ rò papọ̀ tó jẹ́ ẹ̀ẹ́dógún? Wọ́n fẹ́ mọ̀ ọ̀nà tó gbà dẹ́ẹ̀ẹ́dógún, wọ́n fẹ́ mọ̀ irú wọn làwa jẹ́. Tẹ́ bá dẹ̀ wo, kì í ṣe pé mò ń wá ìṣubú ẹnikẹ́ni tàbí mò ń wá kẹ́nìkan ó, rárá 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 rárá. N tá ń gbìyànjú láti ṣàlàyé fúnra wa ni pé nobody is an island of knowledge. Kò sẹ́nìkan tó gbọ́n tán tó mọ̀ tán. Ẹni tó bá wá ní òun ló ń gbọ́n tán, olórí àwọn òmùgọ̀ ni. Ẹ̀gbá wọn nílò ni wọ́n máa ń sọ pé dandandandandandan dandandandandandan dandandandan dandandandandandan dandandandandandan dandandandan dandandandandan, òun ní bàbá wèrè, òun ní bàbá wèrè. Ẹni tó gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, òun ní bàbá wèrè, bàbá wèrè, bàbá dìgbò lóge, òun ní bàbá wèrè. So ẹnikẹ́ni tó bá sọ pé òun lòún gbọ́n tán, kò sí èèyàn kan nínú ayé tó tún gbọ́n tó òun, ìjọ náà ló ń tàn ó yàtọ̀ sí wèrè. A ti sọ̀rọ̀ nípa ìjàpá ńgbà kan tó kó gbogbo ọgbọ́n ilé ayé jọ. Ó lóun fẹ́ kẹ́nìkan kọ́ gbọ́n mọ́ kó nu akèrègbè, wá gbá kèrègbè sáyà, ó lóun fẹ́ lọ rèé tọ́jú ẹ̀ sórí ọ̀pẹ kí gbogbo ẹni tí bá ń bẹ láyé kí wọ́n jómùgọ̀ kan má gbọ́n, kó jóun nìkan alábàáhùn lòun ọgbọ́n. Akèrègbè tó gbé sáyà kò jí orí ọ̀pẹ gùn. Bọ́ bá ti ń gùn díẹ̀ ní jábọ́, bá ti ń gùn díẹ̀ ní jábọ́, ìgbín ní wá ń kọjá lọ. Ọ̀rẹ́ mi ìjàpá sí òsí o, tó ń laagun yọ̀bọ̀ ń di ọ̀pẹ, ó fẹ́ kọyìn ní ìjàpá ní rárá. So orí gbà lọ́wọ́ òun pé òun fẹ́ kọyìn, òun ò kúkú kọyìn, ṣùgbọ́n akoto tó ń wò níwájú yìí, ó gbogbo ọgbọ́n ilé ayé lòun kó bẹ̀.
Ń fẹ́ rè gbé kọ́ sórí igi, sórí ọ̀pẹ, n ò fẹ́ jẹ́ kẹ́nìyàn kọ́ gbọ́n mọ́. Ìgbín wa ní ẹ̀ ó dà bẹ́ẹ̀. Ẹ kí wàá lóde tó fi ohun ọ̀mọ̀ rí gun wa ní akègbè tó gbé wájú yìí, ò ṣe yí ẹ̀yìn kó wá gbìyànjú ẹ̀ padà. Ìjàpá yí akèrègbè sẹ́yìn, ó wá rí ọ̀pẹ gùn, ló bá sọ̀kalẹ̀ padà fún rẹ̀ pé ẹnìkan ọ̀gbọ́n tán. Ohun tó ń ti ń ṣe wàhálà sí látàárọ̀ nìgbín yanjú ẹ̀ wọ́ọ́rọ́wọ́ báyìí, ó túmọ̀ sí pé ọgbọ́n ò lè tán láyé. N tí mo fẹ́ kí ọ̀rẹ́ mi ọmọ nù pé tá a bá ń sọ̀tàn, ká mọ̀ sáà mọ́ fọwọ́ ẹ̀ sọ̀yà bí ẹni pa wà ń bẹ̀. Ẹja tún gbóhùn lẹ́nu rẹ̀, òun là mọ́ fàfà, ìdí igi là á bà. Torí n ò fẹ́ gbọ́ ńgbàtí ńgbàtí tàbí kí ni máa ń sa wíkóńkó gan. Kí ló dé tó dójú sọ òpìtàn lẹ̀ Ìbàdàn? Kí wọ́n jọ ń dùn, kí wọ́n jọ ń fà, kọ̀gbàyàwó mi ń ọgbà tiẹ̀. Àjọ pàdé ń bì ká, àjọ pàdé nǹkan kan rí, àjọ tán rárá, àjọ ṣiṣẹ́ kankan, àjọ ṣe nǹkan kan, àjọ dùn nǹkan kan. Èmi ò sì dúyè. So ilé sanmi tèmi dùn jọyè lọ.
Gbogbo ẹ̀ ló ń mọ̀. Nígbà tójú ẹ̀ látàn ló fi wá pè ní olóore mi. Odùduwà wá fi òfin lélẹ̀ pé láti òní yìí lọ, ẹnikẹ́ni tí bá ń jẹ nílùú yìí tó bá ti ń jáde láyé, ìwọ ni kí wọ́n kọ́kọ́ máa ránṣẹ́ sí.
Ẹ jẹ́ kí n sáré clarify ìbẹ̀rù díẹ̀. Ó ní ibi tí mo ti bẹ̀rẹ̀, because fídíò yẹn gùn gan, fídíò yẹn pọ̀, more than 2 hours ni tó mú láti edit ẹ̀, àwọn ibi tó jẹ́ kókó kókó ń bẹ̀, ṣùgbọ́n mo lè relate ẹ̀ dáadáa. Ó ní gbogbo ẹ̀ ló mọ̀ ibi tó ti bẹ̀rẹ̀ ní àbí ńgbà tójú ẹ̀ wá là tán lọ́ wá ní ìwọ lólóore mi. Ó dáa, ẹni tí ń bá wí ní òré mọ̀ọ́bà Ọ̀tún Èkìtì ń pé ńgbà tó Odùduwà ń bẹ láyé, òré wà pẹ̀lú ẹ̀, kò tí ì máa jó òré ńgbà náà. Ṣe mọ̀ wípé ńgbà tá a sọ̀tàn Odùduwà, àní lọ́jọ́ ogbó Odùduwà fọ́ lójú tí wọ́n fi dífá. Bàbá ní á dífá yìí sójú Odùduwà ọ̀là, Ifá lójú ẹ̀ ọ̀là. Kí wàá ní nǹkan ẹbọ, kí ní nǹkan àmúṣe létùtù? Ifá ní kí wọ́n wá omi tó níyọ̀, eléyìí olómi òkun àti yanrìn òkun, kí wọ́n bù wá. Ó kàn wọ́n ń tẹ̀sìn lọ́rùn, màálùú lè ní rẹ̀, ẹni tí ó rọrùn tí ó rà wálé ńkọ́? Omi tó níyọ̀, Èkó ni wọ́n ti rí nígbà náà. Táwa ni ó lọ sékòó láti Ilé Ifẹ̀? Kò sẹ́sìn, kò sí kẹ̀kẹ́, kò sọ́kadà, kò sí mọ́tò, kò sí nǹkan kan. Inú igbó ni ó gbà pẹ̀lẹ́sẹ̀ nìkan ni ó sì fi rìn lọ. Gbogbo àwọn ọmọ Odùduwà wojú ara wọn. Àjàká Ajíbógun nìkan ńlọ náwó pé kí wọ́n jẹ́ kó ń lọ. Àjàká Ajíbógun ńlọ wá lọ wá lọ. Ẹ má jà wulẹ̀, ẹ má jà sọ̀tàn púpọ̀ lórí ẹ̀ torí nǹkan tá a ti sọ sẹ́yìn ni, ṣùgbọ́n kó lè bá a yé àwọn èèyàn lórí nǹkan tí mo fẹ́ sọ ló tún jẹ́ kí n tún gbìyànjú láti sọ. Àjàká Ajíbógun ìkan náà àwọn ọmọ Odùduwà ni, ó kódà ó kéré gan láàrin wọn. So inú Odùduwà dùn wípé ah ah, òun tiẹ̀ rí ọmọ nǹkan tí ó fọwọ́ sọ̀yà pé torí kójú òun ó lè là, ó lè fẹ̀mí ẹ̀ lákú. Torí wọ́n nígbà gbogbo ẹni tó bá fẹ́ rìnrìn àjò tí ì ṣe ìrìn àjò ọjọ́ kan gbà náà, bí ìgbà tí wọ́n fẹ́ fẹ̀mí ẹ̀ lákú ni. Jàǹdùkú ti wà káàkiri inú igbó, àwọn dánàdánà náà ti wà láàrin inú igbó tí wọ́n ń dá àwọn èèyàn lọ́nà, tí wọ́n ń ṣe jàǹdùkú. Ẹranko búburú dẹ̀ pọ̀ nínú igbó tí ń pa àwọn èèyàn jẹ. So inú ẹ̀ dùn pòun orí akin nínú àwọn ọmọ, inú ẹ̀ tún bàjẹ́ torí Ifá jẹ́ kó yé wọn pé ẹni tí ó lọ ó ṣeé ṣe kó má bọ̀ o. So Àjàká Ajíbógun ti lọ, ó wó mi òkun lọ. Ọ̀sẹ̀ kínní, oṣù kínní kò dé, oṣù kejì kò dé. Kì í ṣèrìn àjò ọjọ́ kékeré. Ó nìkan kọ́ ni ó lọ lóòótọ́, ṣùgbọ́n wọ́n máa débì kan, wọ́n máa sinmi. Sísinmi tí wọ́n sinmi kì í ṣe pé wọ́n ó sinmi ìṣẹ́jú kan, wọ́n ó tún tẹ̀sí níwájú ìrìn àjò. Ìrìn àjò téèyàn bá mọ ibi téèyàn ń lọ lèyàn máa ń calculate bẹ́ẹ̀. Lèyàn sọ pé ẹja sinmi wákàtí kan pé tá a bá lọ sóko, tá a bá gbégi, tọ́run bá ń wọ̀ wá, àá sọ̀kalẹ̀, àá sinmi díẹ̀, àá tún tó sùkà wa sù, àá tún gbẹ́rù wa, àá tún máa lọ. Bó bá jẹ́ pọ́nà tó jìn ní, à ń pẹ́, ah, ẹ wo, mo fẹ́ narùn, mo fẹ́ narùn, a máa ń sọ̀kalẹ̀ láì mọ iye ọ̀nà. So ńgbà tó ṣàyàsá, Àjàká padà dé. Ńgbà táwọn ìjòyè Ifẹ̀ rí ni wọ́n pé ọwá ìyẹn ni pé ó padà wá pé alátijọ́ tó ti lọ só o ò tí ì kú, só o padà wá ọwá. Wọ́n wá wọ ọwọ́ ẹ̀, wọ́n rí i pé omi oníyọ̀tán nìkan wà lọ, dátì ìsomi òkun tó wà lọ, ọ wà lọ́wọ́ ẹ̀ pé ọwá ó sì rómi òkun bù wá, ọwá ó bu òkun wá. Ìyẹn ní Àjàká Ajíbógun fi yí orúkọ ẹ̀ padà sí Ọwá Ọbọ̀kún, ńlọ́wọ́ Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà lónìí. Now, ntí ọ̀rẹ́ mi wá ń sọ ni pé nígbà tó ju Odùduwà wá là tán tán lomi oníyọ̀ yẹn tó mójú ẹ̀ là, tójú ẹ̀ là tán, Pé Odùduwà wá sọ pé, "Ah ah, ìwọ arákùnrin, ìwọ lólóore mi o." Nbi tí òrè ti jáde nu o, olóore náà yí padà sí òrè. Ok, ìwọ lólóore mi o, ọ̀dà fún tó ṣe yìí, orí àpèrè tí mo wà yìí, ẹnikẹ́ni tó bá ti wà ńbẹ̀, ọjọ́ kọjọ́ tó bá wàjà, ìwọ ni kí wọ́n kọ́kọ́ máa pè. Ẹ̀já gbọ́rọ̀ ẹ̀ síwájú sí i, ọ̀rọ̀ pọ̀ nù ìwé iye tí wọ́n bá ń tà lónìí.
Ìyẹn ọba Ọ̀tún Èkìtì, ọba kábíyèsí ọba dé agbó ń bẹ ní Èkìtì o, ní Òrèmọbẹ̀ Ọ̀tún Èkìtì.
Tí wọ́n gbà pé story àwọn nìyẹn.
Gbogbo sẹ́ńtọ́ náà mo ti ń sọ several times, àwọn èèyàn kì í ṣe gbégbà tọrọ ìdílé mo ti ń sọ ọ́. Ṣé mọ̀ pé àwọn tẹ̀tẹ̀ yẹn ti ń sọ bọ̀ láti bí ọdún 10 téèyàn sọ pé irọ́ ni, àwọn náà mọ̀, àwọn náà mọ̀.
Ìtàn téèyàn ti ń sọ bọ̀ láti bí ọdún 10 téèyàn sọ pé rọ́ ni. Well, àwọn èèyàn míì lè mọ̀ ó lè mọ̀ pé àwọn ibì kan wà accurate ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tán bá pè wá gidi lọ́ máa ń dà á sí ntọ́ máa ń sọ fún ọ ni pé wọn ò mọ̀ tán pa àlọ́ ni wọ́n ń pa, because fashion tiẹ̀ gangan ló fẹ́ establish. Majority sì lè máa rí pé ah, ọ̀gbẹ́ni dẹ̀ ṣe mi, ó dẹ̀ ṣàṣìṣe lórí ilé o, ṣùgbọ́n torí àwọn nǹkan tó ti ṣe tó dáa, ẹ mọ̀ wulẹ̀ já. Tá a bá criticize ẹ nísìnyí, ó dàbẹ́ nípa fẹ́ bá ṣe ẹ̀jẹ̀ ni, tàbá fẹ́ bomi tútù sí lọ́kàn ẹ̀jẹ̀ àfi bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò dẹ̀ mọ̀ kankan, wọn mọ̀ yàtọ̀ nù ọ̀tún àtòsì. Gbogbo ohun tó o bá ti sọ, wọ́n mọ̀ jẹ́ síbẹ̀ náà ni. So tó bá tásìkò táwọn èèyàn máa criticize ẹ, wọ́n padà criticize ẹ. Question tí mo fẹ́ béèrè, má padà béèrè lọ́wọ́ ẹ. Ìwọ ló béèrè fún, á béèrè lọ́wọ́ ẹ.
Nígbà Odùduwà lọ, bẹ́ẹ̀ ṣe wá ń ṣe nìyẹn títí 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 tí wọ́n bá ti ránṣẹ́ sí ọba Òrè Ọ̀tún Èkìtì, tí wọ́n bá ti dé, wọn ò tí ní ìkéde fún gbogbo ìlú lẹ́yìn àwọn péréte tí wọ́n lè rí ọba Ifẹ̀ Ọ̀ọ̀ni. Tí wọ́n bá ti wá rí i pé tó o ti jáde láyé o, wọ́n ránṣẹ́ sí ọ. Ìdí nù tó ṣe pé wọ́n fi take long time kí wọ́n tó sin ọba, kí wọ́n tó kéde. Ẹ wá wo dé, ẹ wo rí láì ṣe mọ́tò kí wọ́n tó dé Ọ̀tún Èkìtì nígbà wọn bá.
Now, lórí ọ̀rọ̀ yìí nìkan, version méjì ni ọ̀rẹ́ mi sọ. Version méjèèjì náà la máa proof. Ó ní ká wo iye ìrìn Ọ̀tún Èkìtì tí Ọ̀ọ̀ni bá wàjà, wọ́n ti fòfin lẹ̀ wípé ẹnìkan kan ò gbọ́dọ̀ kéde ikú ọba àfìgbà tó rí mọ̀bà Òrè Ọ̀tún Èkìtì tó bá kọ́kọ́ mọ̀ ń pa rẹ̀. Òrè ni ó wá ránṣẹ́ sí Aláàfin pé bàbá rẹ̀ ti wàjà o. Ok, Aláàfin ó ṣẹ̀ṣẹ̀ wá wá, yóò wá confirm ẹ̀. My lovely brothers and sisters, gbogbo ọmọ káàró òjìrì tí ń gbọ́ mi, ìrìn àjò tá à ń sọ yìí kì í ṣe ìrìn àjò oṣù kan o. Ṣé ìran Yorùbá máa wá fòkú lẹ̀ fódìdí oṣù kan? Kí láà fi embalm ẹ̀? Kò sí mọ́ṣúárì, kò síbi tá a lè tọ́jú òkú sí. Ṣé wọ́n mọ̀ yán lórí iná ni kọ́ mọ̀ bá àrùn? Wọ́n ó gbé sóòrùn ní kọ́ mọ̀ bá àrùn? Bóò ni wọ́n ṣe ń preserve òkú nígbà náà? Ọ̀pọ̀lọpọ̀ béèrè ní bẹ́ńlẹ̀ tá a béèrè lọ́wọ́ ọ̀gá àwọn òpìtàn yìí.
Rí ṣé lóòótọ́ ni yóò wá wá, yóò tó wá ni o. Kódà bó bá jẹ́ arúgbó, wọn ó gbé, yóò wá ni. Òní ó wá rí pé ó ti wàjà. Tó bá ṣe pé Ọ̀ọ̀ni wàjà tí wọ́n ti jẹ Òrè Ọ̀tún Èkìtì náà ti wàjà, wọ́n ó dùn kí wọ́n jẹ̀ míì. Ntí ó.
Can you imagine? So ká ní Òrè Ọ̀tún Èkìtì ti wàjà lásìkò tó Ọ̀ọ̀ni wàjà, wọ́n wàá dá òkú Ọ̀ọ̀ni dúró, wọ́n wàá dúró bó bá jó odidi ọdún kan lọ́gbà wọ́n kí wọ́n tó jẹ òrè míì. Ìgbà náà láyẹ̀sẹ̀ wàá gbéra pé ọ̀yá o, òrè tuntun o, wàá rí confirm o, Ọ̀ọ̀ni ti kú o, wàá lọ bá wa wò ó, ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Sáwọn àgbáyé àtijọ́ sí wọn mọ̀ tó kú bá kú, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe é ṣe sí gbogbo òkú tó bá kú tí wọ́n ẹ̀sẹ̀ rẹ́ bí lọ rárá lọ kán tó sọ pé kán ṣẹ̀ṣẹ̀ tó wá sìnkú? Torí pé àwọn bàbá wa jẹ́ kó yẹ wá wípé ẹni tí ń gbẹ́lẹ̀ ní ń pòkú mọ́, ẹni tí ń sunkún ariwo lásán wọn ń pa. Ẹni tí bá ti ń gbẹ́lẹ̀, bókú bá ti kú ńlẹ̀ káàrọ̀ òjíire, ńgbà tí èbó ò tí ì dé, tí ò sí embalmment, tí ò sí mọ́ṣúárì gbé ẹ lọ gbé mọ́ṣúárì, bí òkú bá ti ń kú, wọn ó ti lọ wo ibi tí wọn ó sin sí. Àwọn tí wọ́n mọ gbẹ́lẹ̀ ó ti mọ gbẹ́lẹ̀, because wọ́n fẹ́ dáàbò bo, àwọn fẹ́ bo àṣírí ẹ̀. Wọ́n á ní kán lọ wẹ̀ fún, wọ́n bá ti wẹ̀ fún, wọn ó múra fún, lẹ́yìn ẹ̀ kán gbé sínú kòtò lókù. So ẹ já máa gbọ́rọ̀ ọ̀rẹ́ mi lọ.
Yóò gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ rẹ̀ tó bá ti wá dé. Ṣé wá rí ibi tí Ọ̀ọ̀ni máa wà?
Nínú ilé, ọmọ ní àgbò mọ̀mọ̀ funfun, àgbò mọ̀mọ̀ pure white, àgbò ram ni. Yóò wá mú méjì orí ọ̀tọ̀kìtì, yóò wá mú méjì wọlé ń bẹ̀.
Yóò forí wọn gbára wọn.
Yóò wá forí rẹ̀ kan sẹ́ni méjèèjì tó mú wọlé, yóò mú jáde padà. Ìkan alele ó di Bìíní, ìkejì alele ó di Ọ̀yọ́. Wọ́n lọ tú.
Ah, mo mọ̀ pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè náà ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ yìí. Ah, pé ibi tí wọ́n bá tẹ́ òkú Ọ̀ọ̀ni sí nígbà náà, àgbò funfun méjì ó wà ńbẹ̀. Òré tí màbà ni ó wà á mágbò méjèèjì jáde. Ńgbà tó bá mú jáde, yóò wà forí àwọn méjèèjì gbára wọn. Ìkànnì àwọn àgbò yóò wà kọrí sí Benin, yóò máa sá lọ lẹ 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 lẹ. Ìkejì yóò wà múra, yóò wọ́n wà dorí kọ̀nà Ọ̀yọ́, yóò máa sá lọ lẹ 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 lẹ. Ńgbà tó bá ti dé Ọ̀yọ́, yóò kàn lọ sọ fún Aláàfin ni pé Ọ̀ọ̀ni ti kú o, Ọ̀ọ̀ni ti wàjà o. Yóò kàn sọ fáwọn ti Benin náà ni pé Ọ̀ọ̀ni ti kú o, Ọ̀ọ̀ni ti wàjà o. Ṣé wọ́n wà rún níṣẹ́ tẹ̀ lágbò wá àbí wọ́n wà gbóníṣẹ́ dìde fúnra lára wọn? Kéèyàn ó tó rìn láti Benin défẹ̀ ńkọ́? Kéèyàn ó tó rìn látọ̀yọ́ défẹ̀ ńkọ́? Ẹ̀já máa gbádùn ọ̀rọ̀ yìí lọ.
Pọ̀ fún àwọn méjèèjì pé bàbá ti fara pa o. Tí wọ́n bá ti túfọ̀ fáwọn méjèèjì tán pé Ọ̀ọ̀ni ti wàjà, tí wọ́n bá padà dé ni wọ́n ó tó kéde fáyé. Ẹ bá ń béèrè ń bo làṣà wá wà mọ́.
Tí wọ́n bá padà dé ni wọ́n ó tó kéde fáyé. Ó ṣe ọ̀rẹ́ mi ò ń pìtàn oníkáwá béèrè pé mo làṣà wa wà. Number one, kó tó di pé wọ́n tẹ̀síwájú, ẹ jẹ́ n yá ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. Ẹ ní bínú, ẹ gbà mí bẹ́ẹ̀ náà ni, ìṣẹ́jú kan péré, ìṣẹ́jú kan. Ẹ ṣé, God bless you.
Hello, everyone. We are here at Alpha Real Estate Phase 2. Where are we located? We are located at Badi Okeoyi, Ilorin, Kwara State. We're here to talk about our Phase 2 opportunity. Now, the price is still 500,000 per plot. That's the price. We primarily do business here in this region. Now, another opportunity to also take note of here is the proximity of this property to the express road. The landmarks are remarkable. You have the NNPC, you have the police station down the road, you have the Kwara State Polytechnic, you have the teaching hospital. You can never beat. When we talk about development in real estate and we talk about golden opportunity, those are the things to look out for. Now, we work with professionals. We just don't work in isolation. We have professionals working with us. We have our lawyers, we have the surveyors, we have the engineer, and we have our awesome management team in place that they are ready to walk you through the process. If you are ever in need of any, try to reach us, contact us, 081 68 99 41 68. That's the WhatsApp contact. We also have our email, alphafarms@gmail.com. Thank you very much. Now we're going to move to phase 3. Thank you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Kọ́mọ̀ bá dàbí ìyàn jẹ́jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ play fídíò yẹn délẹ̀ náà, ká gbọ́ àwọn nǹkan tí ọ̀rẹ́ mi sọ mẹ́.
Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀. Ọ̀ọ̀ni tí wọ́n ṣe kẹ́yìn fún ni Ọ̀ọ̀ni Ajagun tí wọ́n jẹ ní ọdún 1930.
Adémilúyì Ajagun, ọdún 1930. Lọ́dún 1930, mọ́tò ti dé, kẹ̀kẹ́ ti dé, alùpùpù ti dé.
Wọ́n ṣe fún un.
Wọ́n involve Òrè.
Bí ó ṣe rí nu gbogbo ohun tá à ń sọ bó ṣe wà ní ẹ̀, àwọn òyìnbó náà wá ń bẹnu gẹ̀ẹ́sẹ̀tì no ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní ṣe mọ̀ ọ̀hún. Èmi ẹ ṣe blogger dábì sọ pé ah, èyí tí mo wá ń sọ mi ò mọ̀.
Alright, ẹ gbọ́ bí tí ọ̀rẹ́ mi ti parí ẹ̀ sí pé o kì í ṣe blogger táàfi wá sọ pé n tó ń sọ ohun ọ̀mọ́. Kọ́ mọ́ gbàgbé pé blogger náà, àwọn tó ń pè ní blogger náà, tí wọn ò bá rí wọn ò ní wí n táwọn náà ń sọ, àwọn náà mọ̀ ọ́.
Ó kọ tí a fún lọ yàtọ̀ síra wọn, à ń bóyá ó mìíṣẹ̀ mọ́ra wọn. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko kì í ṣe blogger, tàbí kí n sọ wípé one man battalion. Níbi tí mo pín sí pọ̀ gan. Mo lè pera mi ní blogger, mo kúnjú òṣùwọ̀n bẹ̀. Mo lè pera mi ní competent broadcaster, mo kúnjú òṣùwọ̀n bẹ̀ dáadáa. Mo lè pera mi ní ewì exponent, mo kúnjú òṣùwọ̀n bẹ̀ dáadáa. Mo lè pera mi ní presenter, mo lè pera mi ní journalist, mo kúnjú òṣùwọ̀n bẹ̀ dáadáa. So ó yàtọ̀ síra wọn. Now, ẹ̀já wa dáhùn béèrè, ẹ̀já béèrè ìbéèrè lọ́wọ́ rẹ wa. So ó nígbà tí Odùduwà sọ pé tóun bá ti wàjà, tàbí tí èèyàn tó jókòó lórí àpèrè bá wàjà, kí wọ́n ránṣẹ́ sí Ọ̀tún ti Màbà Èkìtì. Bí Ọ̀tún bá dé, kí Ọ̀tún ránṣẹ́ sí Aláàfin pé bàbá kó ránṣẹ́ sí Aláàfin àti ọba Benin pé bàbá yín ti kú o. Àwọn eléyìí wọ́n wà wá ìgbà tán bá wá dé náà, ẹ̀sẹ̀ máa wá túfọ̀ Ọ̀ọ̀ni. Alright, now, ìbéèrè àkọ́kọ́ ni pé ńgbà tó Odùduwà fẹ́ fi sínú òfin tàbí tí ó sọ di àkànṣe tí ó fi ọ̀rọ̀ yìí lélẹ̀ nínú Ilé Ifẹ̀, àkọ́kọ́ ìbéèrè ni pé sódùduwà rò wípé Ọ̀tún ti Mọ̀bà, Ilé Ifẹ̀ ni ó máa gbé títí ayé? Torí tí ìbá ṣe Ilé Ifẹ̀ ni ó máa gbé títí ayé, bó l'Odùduwà ṣe mọ ibi tí Ọ̀tún ó lọ dúró sí? Bó l'Odùduwà ṣe mọ̀ pé tó bá dúró síbì kan, àwọn Ilé Ifẹ̀ ó mọ ibi tó dúró sí? Àbódùduwà kàn fẹ́ fòrò àwọn Ifẹ̀ ni, ń gbé ibikíbi tó bá wà nìkan máa wà lọ, kán sá máa dààmú káàkiri, kán máa fòrò káàkiri, torí pé wọ́n fẹ́ rí Ọ̀tún ti Mọ̀bà? Ọ̀dà nbi tí Ọ̀tún Èkìtì wá wà lónìí, mo fẹ́ kẹ́yìn èèyàn mi ká kọ́kọ́ jọ wò ó. Tá a bá fẹ́ gbé mọ́tò lọ síbẹ̀ láti Ilé Ifẹ̀ lónìí, ká tó dé Ọ̀tún, á rìn ní wákàtí 3 tàbí jù bẹ́ẹ̀ lọ. Arámọ̀kọ́lá gbà wọlé, àbí rìn pa Arámọ̀kọ́lá máa gbà wọlé. Now, ká wá sọ pé wákàtí 3 la fi fi mọ́tò rìn tá a bá sáré dáadáa ni o, kì í ṣe mọ́tò èrò. Níwọ̀n bá rìn dáadáa, tó gbẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa, bí ọbẹ̀ àṣà mi, tó gbẹ́sẹ̀ èèyàn gbẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa, ó rìn tó wákàtí 3. Ká sọ pé ọ̀kadà ni, ká sọ pé èèyàn ó rìn tó wákàtí 4. Ká wá sọ pé kẹ̀kẹ́, ó ń tàn, ó rìn pọ̀ o. Ká wá sọ pé ẹsẹ̀ lèyìn ó fi rìn, bó ni yóò ṣe rí? Alright, àkọ́kọ́ nù. So now, láìsí mọ́ṣúárì, láìsí embalming, kò sí embalmment, kò sí bọ́n ṣe fẹ́ embalm òkú fọjọ́ gbọọrọ. Embalmment gan kò sí fọjọ́ gbọọrọ, fúngbà díẹ̀ ni. Bóyá káwọn ọmọ tẹ́ ẹ ránṣẹ́ sílé kò kàn fi dé, ọmọ tí ń bẹ ń bàdàn kan fi dé, kẹ́ ẹ tó sìnkú bàbá wọn tàbí kẹ́ ẹ tó gbégbèsè lórí òkú ìyá wọn ni wọ́n máa ń embalm òkú fún. Òkú tá a fẹ́ dá dúró dọ̀la, torí pàwọn èèyàn bá a ṣe dá a mọ́ la ṣe wà yìí. Ǹjọ́ tí èèyàn bá ti kú, àìpẹ́ rùn, àìpẹ́ fẹ́, wọn á ní ó ti wọn ló ti ń fẹ́, ẹ̀jẹ̀ jábo ń tábò mọ́lẹ́, ó ti ń fẹ́. Tó bá ti ń fẹ́, ìyàwó tó fẹ́ kò ní lè wọlé tí ọmọ, ọkọ tẹ́ ẹjọ́ ń sùn sórí ibùsùn kò ní lè wọlé tí ọmọ, àwọn ọmọ tó ń pè lọ́mọ rẹ̀ wọn ò ní lè wá dúró tí ọmọ, àwọn aláròó, aráàta, àwọn ẹ̀gbọ́n, àwọn ọ̀rẹ́, àwọn ni yóò kù. Mi ò rò pé ẹ ti ríbi tí wọ́n ti fẹ́ wẹ òkú ọkùnrin àbókù obìnrin tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ lọ́wẹ̀ẹ́ rí. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ńlá máa put into consideration kó tó di pa máa establish ìtàn. Ńlọ fi ńlá fi sọ wípé ọ̀pọ̀lọpọ̀ òwe táwọn òǹkọ̀wé kọ ńlá ní béèrè tá a fẹ́ bi wọ́n. Ǹgbà tí wọ́n kọ kalẹ̀, àwọn tó lè béèrè béèrè lọ́wọ́ wọn, wọn mọ̀ kọ mọ̀ kà, wọn láǹfààní àti kàwé ọ̀hún débi tí wọ́n ó ṣe correction. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ làwa wá bá àwa ti wá tún fèdí kókò àfẹ́ question wọn. Now, kéèyàn sọ pé ńgbà téèyàn bá ìrìn àjò bí ọjọ́ bíi mélòó kan téèyàn ó rìn lọ Mọ̀bà, kéèyàn ó tó ẹsẹ̀ sọ fún Ọ̀tún Òrè, kì í ṣe jọ́ tá a débẹ̀ náà lákòó, torí pé Òrè ọ̀mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tí ò sí fóònù tá a ti inform ẹ̀ pé à ń bọ̀ o, àfẹ́ wá túfọ̀ Ọ̀ọ̀ni tó wàjà o. Òrè ó ṣẹ̀ṣẹ̀ palẹ̀ mọ́, yóò ẹ̀ṣẹ̀ múra, yóò di ẹrù, yóò máa àwọn èèyàn tí ó mú dání, oúnjẹ tí wọ́n máa jẹ yóò mú ọ lẹ́yìn wá. Ńgbà tán bá wá délé Ifẹ̀, wọ́n ẹ̀sẹ̀ wá ránṣẹ́ lọ sí Ọ̀yọ́, another long journey.
Pẹ̀lú ẹsẹ̀ náà ni o, pẹ̀lú òrìn jẹ̀lẹ́ńkẹ́, kì í ṣeré ẹ̀ lè sáré débẹ̀. Gbàtàn méjèèjì bá wá dé, tàbí bọ́rẹ̀ mi ṣe sọ wípé àgbo ń bẹ nínú ilé, àgbò méjì funfun nini wọ́n mú jáde, wọ́n wà forí wọn gbára wọn gbà, ìkọ̀ọ̀kan wá dorí kọ̀ yọ́, ìkọ́ dorí kọ̀ bẹ́ẹ̀ ní. Ó dáa, mo nígbàgbọ́ pé ẹnìkan ló kọ́ ọ́ lẹ̀ bẹ́ẹ̀, èèyàn kan ló sọ fẹ́ ń tọ́ kọ́ ọ́ lẹ̀ bẹ́ẹ̀, kẹ́ni ó tó kọ́ ọ́ lẹ̀ bẹ́ẹ̀, kọ́rẹ̀ mi ó tó kà á bẹ́ẹ̀, kọ́rẹ̀ mi ó tó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ já béèrè lọ́wọ́ ara wa, lóòótọ́ ẹ̀ ń bá sọ pé ayé ò sí, òǹtọ̀ ti kú. Ìran káàárọ̀ òjíire, Ọlọ́run jogún agbára fún wa. Ó ṣeé ṣe wọ́n lè rán ẹranko ń sẹ̀, wọ́n pèsè sí lára ní àwọn babaláwo ṣàfà sí, wọ́n pàrokò sí lọ́rùn, wọ́n wà ràn lọ. Because tí ìbá jẹ bẹ́ẹ̀, tí ìbá ṣe bẹ́ẹ̀, ń bá béèrè pé ṣé gbogbo àgbò tó bá ti wà ń bẹ̀ẹ́ ní ìsí ọba ló wá jẹ́? Ṣé gbogbo àgbò tó bá ti wà ní Ọ̀yọ́, ìwọ wá túfọ̀ àbọ̀ wá sọ fún Aláàfin ni pé bàbá rẹ̀ wàjà o? Ẹlẹ́ẹ̀kejì ni pé èmi ò wá rí Aláàfin tó wá láti Ọ̀yọ́ tó wá sìnkú bàbẹ̀ nílé Ifẹ̀. Ń ọ̀rọ̀ bá Ọ̀bẹ́ní tó wá láti Bẹ́ní tó wá sìnkú Ọ̀ọ̀ni tàbí tó wá túfọ̀ Ọ̀ọ̀ni nílé Ifẹ̀. So àwọn gbólóhùn yẹn wà questionable. Mi ọ̀rọ̀ bí ìṣẹ́fọ̀ ti brother mi o, ṣùgbọ́n a ní ìbéèrè ó jẹyọ ń bẹ̀ rẹpẹtẹ. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé kí ni wọ́n fi preserve àwọn òkú yìí tó fi pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀, tó kù fi máa lo bí oṣù 2, oṣù 3 nílẹ̀ tán fi ní sin, káwọn ọmọ ẹ̀ ó lè bá gbọ́. Now, béèrè tí wọ́n wá béèrè ni pé Aláàfin èwo ni wọ́n túfọ̀ fún bẹ́ẹ̀? Ṣé Àjàká náà ni? Ṣé Ṣàngó ni? Sáwọn ọba tó jẹ lẹ́yìn ẹ̀ ni? Àwọn tó gún lẹ́kọ̀ọ́ ńkọ́? Gbogbo àwọn tó jọba ń gbòó ńkọ́? Bó o la ṣe ránṣẹ́ sí wọn pọ̀ òní ti wàjà, àbí ọ̀sọ́ òní tó wàjà ńgbà táwọn yẹn ń jọba? So ńgbà tí ó sọ, ó ní Aláàfin Ọ̀ọ̀ni tán ṣe bẹ́ẹ̀ fún ní Adémilúyì Ajagun, Ajagun Láwárí kan. Now, kí wá lóde tí wọn ò ṣe bẹ́ẹ̀ fáwọn Ọ̀ọ̀ni tó kù mọ́? Ó jẹ́ òye wa wípé torí pé bàbá wa Adésọjí Adérẹ̀mí kàwé ló jẹ́ kán change ẹ̀. Ọ̀dà àwọn ìbéèrè tí mo béèrè ń fẹ́ ìdáhùn. Àwọn Aláàfin tó jẹ nígbòho, bó la ṣe lọ túfọ̀ àwọn Ọ̀ọ̀ni tó wàjà fún wọn, àbí wọn ò sin wọn? Ṣé wọ́n tọ́jú wọn dìgbà táwọn Aláàfin wọn bá dé náà ni? Wọ́n kàn páìlì wọn jọ pé gbà táwọn gbogbo Aláàfin bá tó mọ̀ ńlá tó sìnkú yín o, àlejò ọ̀dọ̀ràn sí alọ́run o, ká sìnkú o, ká sìnkú yín o. Gbogbo àwọn ìbéèrè yẹn ń fẹ́ ìdáhùn kó tiẹ̀ tó kan Adémilúyì, kó tó di pé wá kan bàbá wa Adésọjí Adérẹ̀mí. So my lovely brother, n tá ń gbìyànjú àti sọ fún ọ ni pé ìtàn pẹ̀ka, ìtàn yapa. Ìtàn kan máa ń sọ ojú ọwọ́, ìtàn kan sọ ẹ̀yìn ọwọ́, ìtàn kan máa ń sọ ọwọ́ ọ̀tún, ìtàn kan sọ ọwọ́ àlàáfíà. N tó bá jẹ́ interest àwọn nǹkan ni wọ́n máa ń bá lọ o. N tó bá jẹ́ interest wọn ni wọ́n máa establish, tàbí n tó jẹ́ interest ìlú. Ìlú mi ọmọ sọ ìtàn ìlú wọn fún ọ. Nínú tí wọ́n ń sọ, àwọn nǹkan tí ọ̀dà ń bẹ nínú ìlú wọn, àwọn nǹkan kan mú orúkọ wọn jáde, kíní ọ̀hún ò ní túmọ̀ mọ́, wọn ò ló mọ́, wọn ò fẹ́ kí wọ́n mọ àwọn mọ́mọ́, wọn ò fẹ́ kí wọ́n pa àwọn mọ́mọ́. Wọ́n wà sọ fẹ́yìn tẹ́ wá wádìí, ẹ̀yin tẹ́ wá establish ìtàn wọn pé bá a ṣe sọ ló ṣe rí o, ṣùgbọ́n ẹ bá wa edit bíbà kúrò ńbẹ̀. Wọ́n máa ń pè wá bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àjẹ́ kán pè wá bẹ́ẹ̀ mọ́, torí pé tán bá ń pè wá bẹ́ẹ̀, oríṣiríṣi nǹkan ni máa ń ṣẹlẹ̀. Àti pàápàá ayé ti lajú, àfẹ́ káwọn èèyàn máa kì wá bẹ́ẹ̀, kán máa pè wá bẹ́ẹ̀, àfẹ́ káwọn èèyàn máa pa wá ni. Ẹ bá wa yọ bẹ́ẹ̀ ń kú o, sóṣe é yọ pé a máa edit ẹ̀ sà, àní ẹ mọ̀jọ̀ jáde torí Ọlọ́run o. Oríṣiríṣi irú ẹ̀ náà làwa náà ti come across. Ní àwọn bàbá fi sọ wípé ọ̀nà oko wọn ń pa á dà ábìlì ń tà sí ọ̀nà ẹnu. Ìyẹn túmọ̀ sí pé kò sí nǹkan tí ò ṣe é yí padà.
My lovely brother, èmi ò sọ pé o kì í sòpìtàn o. Mọ̀mọ́ sọ bí ẹni pé ìwọ nìkan lọ gbọ́dọ̀ wọn sọ, bí ẹni pé ìwọ nìkan lọ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nù wa kò fẹ́ yàtọ̀ sí bí ẹni pé wọ́n bí wa nú ẹ̀ ni. Àwa jó níwádìí ètò ní ọgbà bẹ̀ lọ, because ìtàn tí wọ́n ń sọ, mo ti ní zeal fún látọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ọ̀nà tí mo fẹ́ gbà ṣe ni mi ò tí ì rórí ọ̀fẹ́. Mo sì wà diversify n ló fi túmọ̀ sí pé mi ò ṣètàn, mi ò dúró lórí ìtàn. Èmi máa ń yà káàkiri ní oríṣiríṣi nǹkan. Máa ń sọ, máa ń sọ current affair, máa ń sọ culture, máa ń sọ̀rọ̀ òṣèlú. Mi ò jókòó sójú kan. Ńlá fi máa ń sọ wípé ẹ ń bá lóko bàbá òun ń ló tóbi jù, kò dóko bàbá ẹlòmíì rí ni o. Nbí tẹlòmíì ti pin ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. So ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́. Tó bá wù ọ́ kó yí padà, tó bá wù ọ́ máa fọwọ́ sọ̀yà. Gbogbo a ṣe báyìí lọ́la, a ṣe báyìí níjọ́ kan. Mọ́ gbàgbé, aṣọ tálejò wọ̀ tí ń sọ̀jìká, onílé náà ní lílò ní ò tí ì kàn án. Nǹkan tó rò pọ̀ mọ̀ pẹ́nìkan kan ọmọ irọ́ o, àwọn èèyàn mọ̀, àkókò tí ì tó láti sọ ni. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń sọ ńlá wa náà mọ̀ ń pa ẹ̀, kò tún wá sí ní tó sọ tá à tún lè wádìí. Tó bá sọ nǹkan tí ń gbọ́ rí nìsín, torí ibi tí kálukú wá wádìí ìtàn rẹ̀ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ibi tá a bèsè ẹ̀ lé lórí ọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ wá gbọ̀nà Ọ̀yọ́, gbaná Òkè Ògùn, èmi lè wá tèmi gbọ̀nà Ifẹ̀, kí n wá gbòǹdó, kí n wá gbèkìtì, kí n wá gbà Kókó, kí n wá gbọ̀wọ́ lọ, kí n wá gbàdànrè lọ. Ló jẹ́ pé aṣọ tí àlejò wọ̀ tí ń sọ̀jìká, tí ń gapá, onílé náà nínú ilé lílò ni ò tí ì kan ń gbọ́ jẹ́ pàṣọ òde ni, òde ò tí ì kan ni. Kálejò ọmọ wa rò pé òun nìkan ló ń ní. Gbónílé bá lọ tú tiẹ̀ nínú tẹ̀lé nínú àpótí, ọmọ pọ̀ dáa ju tàlejò lọ. Ni mo fi máa ń pé bí àtàrí bá rẹ́ni yẹ̀ díẹ̀, kọ́ mọ́ fòbòrò sẹlẹ́yà, torí bí àtàrí rẹ́ni tó díẹ̀ ṣe, kọ́ mọ́ fòbòrò sẹlẹ́yà. Bí òbòrò bá rẹ́ni kàn yẹ̀ díẹ̀ lásán, mọ́ tán pè ní kàn yẹ̀dí. Táwọn àgbẹ̀ bá fẹ́ ṣiṣẹ́ òròjú, wọ́n nírúgbìn, oko dẹ̀ ti kún mọ́ rúgbìn wọn. Òròjú yẹn dẹ̀ wá pọ̀ débi pé oko yẹn pọ̀, wọn ò fẹ́ san. Wọ́n wà lọ irúgbìn kọ̀ọ̀kan, wọ́n wà lọ yẹ̀ díẹ̀, wọ́n ò ròkò díẹ̀ yíká kátẹ́ wọn á ní kátẹ́gùn ò lè fẹ́ so nìkan. Bí wọ́n ṣe máa yẹ̀dí gbogbo irúgbìn wọn nù. Tí òbòrò bá rẹ́ni yẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ lásán, yóò sunwọ̀n, yóò sì dà àjàtàrí lọ. Kò sí ẹni tí ó jẹ́ òpin ọgbọ́n. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló kọ́ mi lẹ́ẹ̀kan sí one and only ìjàngbọ̀n man. Bẹ́ẹ̀ bá pè mí bẹ́ẹ̀, wọ́n jẹ́ wọ́n dá yín lóhùn. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọ́mi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan.
Kan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Àwíkòǹkò Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.